Still on justice for Mohbad, my people, Yomi Fabiyi wey people dey drag am legelege I pass my neighbor generator say im don carry Mohbad justice, use am travel out, use am do some kind things and things. Whereas Yomi Fabiyi busy dey find evidence to bring down people wey dey talk down on him on this justice for Mohbad. Make una come hear o, im don bring out evidence o, receipt o, everything put together for inside this very update wey una wan hear so, my people, e choke. Make I no take much of una time, make una come, make we follow hear this one together. But before then, I still remember una humble girl Rakis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God name take beg una, make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Estate now. We both knew how it started. And you didn't do it alone. Biodun Lawal is here on this call. She was with you. She accompanied you to that journey.
She didn't she didn't accompany me.
So please, don't mince words.
Hello, hello, hello.
Ẹ jẹ́ ká wà plain pẹ̀lú ara wa.
Correct yourself. She did not escort. She didn't even follow me. It was when she realized I went offline, she came to meet me in front of Lagos, Motikrono Estate. She met me in front of Kuramed Hospital.
Okay.
Do you understand? And of course, I came out, I appreciated her for coming to give support and Calvary.
Okay.
Yet, on a bone of contention. I get what I'm saying. What I'm trying to say is that until Mr. Muyiwa béèrè, òun ni wípé wọ́n sọ̀rọ̀ nípa divulging information, and I'm saying it in clear terms. Even as we speak now, the relevant information òun náà lẹ́yìn náà ń béèrè ẹ̀ tí mọ̀. And people will still go to social media and said I've given too much information. Ẹ̀yin tẹ́ wà private ẹ̀ sílẹ̀ ti gbọ́. If I've given too much information, you should know where the stuff is by now. You don't need to even ask me. It's because the real information is still not known to the public. And ìyẹn dẹ̀ ló wà crucial. Àwọn tẹ́ ń sọ yìí, àwọn tó gbẹ̀mí èèyàn, nígbà tẹ́yìn ò bá ti mọ̀, ṣé àwọn tó gbẹ̀mí èèyàn ló máa wọlé lọ síbi tó mọ̀, tó máa ní ó yẹ fún wa CCTV ni? They don't know where it is.
I say something, please? This is Biodun Lawal. May I say something?
Go ahead.
Yes, keep on, Madam Biodun, talk.
Can I go ahead? Okay, Mr. Yomi, opposite Mohbad's house is an open field. There is no house there. But to what, as you drive into the estate, there are three blocks of terrace duplexes that is adjacent. That terraces is labeled A, B, C. If anyone has inclination of what happened in front of Mohbad's house, it will be the number.
I can barely hear you. I can barely hear you, to be honest. So
Hear me now? Can you hear me now?
maybe your hand is on the speaker.
Can you hear me now?
Mo ń gbọ́ yín, kí lẹ̀ ń sọ?
Okay. Opposite Mohbad's house kò sílé ńbẹ̀. Adjacent Mohbad's house, three units of terrace duplexes wà ńbẹ̀.
Kò tí ì yé mi nǹkan kí ló tẹ̀ ń béèrè, ṣé ẹ fẹ́ kí n sọ bí tí CCTV yẹn wà lẹ́ sọ ẹ ṣe pé kọ́ yìí àbí kí ni? I don't understand.
Hold on, let me land. If you don't allow me land, you won't get what I'm trying
I need to know because normally on a good day, Mr. Muyiwa, ṣé ń gbọ́dọ̀ mi? It's because I saw Latisne. Ẹ ti understand? What I went through with the and the house of majority of so big, kò ṣe kan tó yẹ pé kí n máa engage anybody wọn.
Mr. Yomi, you did not went through anything. It was only accountability we requested for. Please save that.
Accountability for what? Okay, now let me hold on.
Yes, we only requested for accountability because see, let's set this record straight.
Hold on.
O. Èmi èmi ò kí ń kéèyàn máa borí èèyàn jẹ.
Hold on. Gold, Gold àbí kí lorúkọ ẹ? The question is, it was your account.
Yeah, gold lórúkọ mi.
Let him go on my behalf. I let hold on, hold on, hold on, hold on.
Nobody gbowó, nobody, let's set this straight. Nobody gbowó on your behalf.
People wanted to support me. Me, not or anybody. They wanted to support me, and I nominated Bossman. Okay, they should give it to Bossman. How Bossman turned out to use your account, I don't know. How much you all collected on behalf of me?
Hello,
Nobody, none of you gave me account.
your that is not your protest is ya ó yàtọ̀ sí you going to Mohbad house.
So, let me share for you.
Ṣé Mohbad house, ṣé protest lọ ṣe nílé Mohbad?
The question is this.
Fine.
The question is this.
Hold on.
At what
Ṣé
now.
point? Hold on.
protest ẹ ṣe ṣé ó délé?
Ni. Why are you not
Hold on. At what point? At what point did you tell me?
Wait, wait, Bossman, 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 hold on.
At what point? Hold on.
The money that was contributed was for protest, though. The money for Mohbad's house was not a contribution from the public.
Hold on.
Let's get that straight.
What I'm asking you is this. Number one, I didn't nominate you to collect money for me. I have never, I don't, are you going to attest to that or not? I asked Bossman to collect for me. Whoever wants to support me, tells Bossman. How it became you, I don't know. Secondly, hold on, hold on. If you say Mohbad's house, ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ Bossman pé ṣé òun ló fún mi ládírẹ́sì pé Mohbad.
Yes, he did.
I am the one that I told people You did not nominate me.
The topic. The topic.
He did give you the address because Mr. Yomi, except you want to lie.
Who gave me the address?
On the 1st of September, hold on, hold on.
Who did you say gave me the address?
Wait, on the 1st of September, wait, on the 1st of September, no, let's get it back.
Who did you say? I need to answer that. Did Bossman said he gave me the address?
On the 1st of September, I was on a call with you, with Bossman and Baba Mohbad. Yes or no?
I am asking you a question. Did Bossman give me address?
And we asked Baba, wait, and we asked Baba for the address.
Answer that question for me. Answer that question.
That what?
Yeah.
Let's start from the beginning.
What is your question? What is your question?
On the 1st of September, I was on a call with you, Baba Mohbad and Bossman.
About what?
And in that call, we asked for the address from Baba Mohbad. Baba Mohbad said he did not know that address offhand. Pé Guresi máa mọ̀. I went off that call to go and call Guresi. Whatever happened afterwards, I don't know. But me, I know I sent that address to you. Royal Pine Orchid is in our chat. So if you have gotten it from maybe Mr. Muyiwa or Bossman, I don't know. But you asked for that address.
No.
It wasn't like you had that address with you before one.
Okay, now, hold on. Can I ask you a question?
Ó ní pé ibẹ̀ yẹn wrong, pé wrong address.
Yeah, you can ask me. Wait, you can ask me. Let him ask you question. I will answer it.
Let me clear that part. Wura, let me clear that part.
Number one.
Address ta fún a ní afọ ní ṣe Royal Pine la fún ṣá. Later, but
No, you gave me a wrong address, and you said you are not even the one that even gave it to me.
Only wrong address. On you. So and I reach out to Mr.
You denied it.
Muyiwa. I guess he too, Yomi not to reach out to Mr. Muyiwa. So Mr. Muyiwa sent me the real address.
Let me reach out to Mr. Muyiwa. Mr. Muyiwa reached out to me because Baba Mohbad probably called him. I don't forget
Because I reach out to Mr. Muyiwa, èmi ni mo reach out sí Mr. Muyiwa pé you're on your way to Royal
Bossman, did you deny not giving me address? Tí mo ṣe mistake lọ about oh deny.
I ní Mr. Muyiwa, I said to you,
Hold on, hold on, hold on, hold on. Did you deny that address tí mo ṣe mistake lọ? Did you deny that you never even mentioned any address to me? Did you deny or not?
Hello, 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 Yomi. Yẹ ká máa
Answer the question.
Listen to me.
Tí mo sọnù.
I just said it oh, and I will repeat it again what I just said.
Yeah, boss man.
Hold on, hold on.
Boss man, say, is that this why we are here?
Address that was given to
That's not the reason we are here. That's what I'm saying.
Is this the reason? Is this the reason?
That's not the reason we are here. Settle your scores later. But what I'm saying to Yomi Fabiyi is that there's no phase six on Mohbad Street. You can quote me anywhere. There is no phase six. I'm telling you.
There is no what?
No, well.
There is no face. That number you get from Mr. Muyiwa is non-existent. That number, the one opposite Mohbad's house, is a thing. And I'm telling you, it's not phase six. And that was the one that you said that they wanted to kill there. It's like seven buildings away from Mohbad's house. So there is no way if she had camera in front of her house, mọ́tò tó kọjá nìkan ló máa ní kó point directly to Mohbad's house. That is what I'm trying to establish here.
See, all this, hello, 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 Biodun ló sọ̀rọ̀ yẹn àbí?
I I Yes.
I don't know what your theories are all about.
I'm telling you what I
Mr. Famuyiwa,
Yeah.
you have the location of where I told you the CCTV is. I have asked you to put my name in the court affidavit. And I've told you when you get to where you are going, call me when you get to that place, bailiff máa ló máa mú lọ, kò ṣe ilẹ̀ máa mú lọ.
Okay, your name.
Tẹ́ bá ti tẹ̀lé, tó bá tẹ̀lé lọ, kọ́ tẹ buzzer. And you get through to the person, you drop the court order, you get the CCTV. Gbogbo ìtàwọn ilé ìsọ yìí tó ń wá gbogbo kìíní yẹn. Baba, don't, we are looking for justice and me ilé wa stupid kì í bá ní kẹ́ lọ síbi tí ò sí kankan because it's not even making sense to me. Because me ilé, màá fi, I don't mọ nǹkan tẹ́ ẹ̀ fi yàn pé màá fi lébílẹ̀ látàbẹ́kúta ẹni tí ẹni mi ò rí rí from anywhere. You saw me in Orchid.
Tí mo rí gbèrègbèrè, ẹ sọ mí di gbà wọlé. So màá kọ́ dédé máa make up nǹkan tí ó sì. Mo dẹ̀ tún bọ́ta béèrè sí. What I know, my name and everything is on the justice. Mo ní nǹkan wà bí kan, you are telling me kìíní kan lọ́wọ́, iṣẹ́ ẹni nǹkan tá à ń ṣe. When I've given you an address, ẹ get the court order.
Mr.
Mo ti sọ ibi tó wà fún yín. All you just need to do is get back to me. Tẹ bá ti ń dé àdúgbò yẹn, ẹ ṣe fídíò, màá fi bẹ̀ hàn yín gbogbo.
Mr. Mo ti support, mo support nǹkan tó lọ.
Ẹ ilé ẹ̀rọ rẹ̀ gidi tó fẹ́ ṣe kan pẹ̀lú bailiff. Look at what they are coming to tell me on my phone. Gbogbo is pure nonsense. Mo wà bí I'm not doing anything, I'm stuck.
Mr. Miwa, ẹ lọ gba court order kẹ address
Ẹni pé ìwọ láti wà kẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹni lọ́wọ́.
court yẹ. Ẹ lọ gba ẹgbẹ́
Boss 1 minute. Boss man, 1 minute. You see, this man,
Báwo ni sọ̀rọ̀ NGO kò active kí ní gbogbo what's all this?
Mr.
gbàgbé nípa yẹn tí Yomi kò sí tó bẹ́ẹ̀ sọ nípa yẹn tí gbàgbé gbogbo yẹn iye máa tó kìíní sójà yìí.
Calm down. Mr. Mr. Yomi, calm down.
Bọ́dá Láti, ọmọ ọ̀gá o.
Boss man, calm down. Mr. Me that Mohbad's house. I know the house behind. My name is Comrade Moses. I have visited Mohbad's house. I know the that is beside Mohbad's house, left and right. In front of Mohbad's house, you have two plots of empty land there. And I can keep on describing and
Ẹ Mr. Muyiwa, ṣé ẹ sọ fún ọ pé mo send image àdírẹ́sì iwájú ilé yẹn sí yín ni?
calm down, Mr. Yomi, calm down.
Ẹ ó nà sà, mo ti send screenshot iwájú ilé yẹn, àdírẹ́sì iwájú ilé yẹn ni mo send sí Mr.
You see, Mr. Yomi,
Muyiwa, ó ṣe pé mo kọ́ lọ́rọ̀.
Now, Mr. Yomi, calm down now. We have been on this matter since September, and there is nothing us about justice for Mohbad that we don't know. You will hear that lady speaking now. She gave you details about Mohbad's iPhone. We have all the details. There is nothing anybody can tell us that is hidden or that we don't know. We can pretend as if we don't know, but we know. Are you getting what I'm saying? When we are talking about court order, you understand? You don't just go to court and request.
Now, I'm going to start from beginning. I want to believe that you guys have listened holistically. This was the same address I gave to the police. Police went to this place without question, without any idea of we missed our road. And they got to know that, oh, something was actually waiting for them in that house. They only needed more information so that they can. They never told me they missed their road. Now, this is it. Àwọn ibi tí mo kàn ti ní, àwọn ibi tí mo kàn ti ní problem, òun ni wípé number one, when I was going to this particular place, everybody knew that number one, ẹ jẹ́ ká wò ó pé bóyá mo fẹ́ lọ sí estate Mohbad.
Èmi náà ṣe.
Everybody knew when I was coming on TikTok, when I started talking about the whole stuff and everything. You can know certainly that there is no way anybody will say, take 600,000 naira, go and enter into Mohbad's estate. 600,000 to do what? Ohun tí mo ṣe bẹ̀rù àwọn èèyàn, I'm not regretting the fact that I submitted my body, myself, for this kind of Ọlọ́run ní jẹ́. And I'm grateful to God that I'm able to weather the storm, take all the banters, insults. If I choose the path of peace, it's because I believe of justice. And when people come up with certain things without having recourse to how you build your name, the sacrifices involved, I didn't like to talk about those times I was going to be starting this justice over on TikTok. Ẹ sọ lọ́kàn ara yín. Ṣé mo jọ ẹni tí bossman lè sọ pé yá mo fẹ́ rán ẹ níṣẹ́?
I don't know ẹ̀yin tẹ́ mọ bossman yẹn o.
Irọ́, irọ́.
I don't know his age.
Irọ́ ò jẹ́ ń tán lè rán níṣẹ́.
I don't know his pedigree.
Ọ̀dẹ̀.
Can he personally say, Yomi, mo rán ẹ lọ sínú estate? Ẹ béèrè pé kí ló rán mi lọ ṣe nínú estate Mohbad? Estate tó yẹ pé before you can enter the estate, you need to contact somebody before you can enter. Ẹni yẹn ló máa pe gate tó máa jẹ́ kó wọlé. We were discussing, analyzing as usual. I was talking about the things that my NGO would do. In the course of investigation, I have a very strong memory.
Wọ́n béèrè accountability nísìn ní boss rat lè rẹ́ rán Yomi iṣẹ́.
While I was talking about my protest, everybody to me, including the boss man. So when we were discussing in private, in WhatsApp, and he was talking that, well, you spoke brilliantly. This is what I have done. This is what we have done. But another puzzle tó ń kọ̀ need nítorí òun fẹ́ mọ how far, kí ni distance láti estate Mohbad sí Kuramed Hospital for whatever he has done before. That was the only thing I have an idea that he spoke about, which was, of course, brilliant. It was interesting. He wanted to know. I said, no problem. I will, me, I'm going to that. I told you I'm going to start my own investigation. If you want me to investigate that for you, I will also do that. Ṣé ẹ gbọ́dọ̀ mi? I will also do that.
Ọ̀rọ̀ ò dùn lẹ́nu Yomi, irọ́ ni Yomi fi ń pa ibo rọ́ mọ́lẹ̀. Ẹ gbọ́ nínú
And I
Bẹ́ẹ̀ ni
voice note yẹn recently.
wasn't going to deny the fact that we had that discussion.
Gbogbo tí ń sọ mọ́mi lè rí ṣé gbogbo tí ń sọ nítumọ̀
Irọ́ ni.
There was nowhere
tó nítumọ̀.
Kò nítumọ̀
Nǹkan tó mú bẹ́ẹ̀
I said,
àti òun àti boss rat kan ni wọ́n.
bóyá àwọn èèyàn ti ń béèrè kó wá ṣàkáùntì.
èló ni kí ni fẹ́ sọ ẹ kò béèrè pé kí ni owó yẹn wà fún? The only money that ever came to my side.
Ìkankan ni wọ́n. Bí Yomi ṣe ń sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni kinní ṣe máa ń sọ̀rọ̀ boss rat yẹn.
I don't know why people were doing this then. I decided not to pay attention. I don't know total amount èyí tó pè é wọ́n lè send.
Ọ̀rọ̀ wọn ò ní headway. Wọ́n á tojọ́ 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 ni kò ní headway.
People were donating towards protest.
Onírọ́ ni wọ́n nà ó.
Wọ́n fẹ́ ra oúnjẹ, wọ́n fẹ́ sí rice, wọ́n fẹ́ ra t-shirt, wọ́n fẹ́ kíní kan, wọ́n fẹ́ ṣe igbá, wọ́n fẹ́ sanwó security, wọ́n fẹ́ sanwó gbá kan.
Ó ń sọ pé ẹ pé ṣé òun look like pé òun tẹ òun look like èèyàn tí boss man máa pè pé wá kóun wá lọ ṣiṣẹ́ kan ni. Meanwhile, àdẹ̀rántí ìgbà yẹn tó bẹ̀rẹ̀ sí ní mu, tó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò kámẹ́rà tó ṣe fún bossman àti Kudi tó ṣe fún wọn torí token.
And it comes to say, I wanted to go Ikorodu, go and do video of where people are going to be standing. À ń sọ̀rọ̀, à ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ with the Yekudi, all of us.
Ìwọ wá ń sọ pé ṣe look like kìíní kan.
And then this is how what they should have investigated, this is what they should have investigated. And he said in tóun tiẹ̀ wà particular about because kò sẹ́nibọ̀dì tó mọ̀ bóyá there is any camera.
Ẹ má bínú, mo fẹ́ sáré béèrè question. Ẹ jọ ṣọ́ ti ní kó wá ṣàkáǹtì lẹ́jọ́ ló ṣe bẹ́ jáde lóru yìí ni.
Ah, ẹ mọ̀ wọ́n ti wọ́n ti drag ẹ̀ tó ní ọ̀dọ̀ Yamanegi now.
Wọ́n ní kó wá accountability. Wọ́n ní kó wá accountability. Mọ́mi,
Ẹ náà nǹkan tó ń ṣe fún boss rat
Ẹ jẹ́ a máa gbọ́ lọ, alẹ́ yìí máa dùn mọ́ mi.
accountability ló dá wà lẹ́lẹ́.
ọ̀dọ̀ Yamanegi náà ti ń
Sẹ́ksì mi, sẹ́ksì mi, accountability ni ló dá wà
I wanted to go to the hospital
boss rat àti Yamanegi.
lẹ́lẹ́.
I said, okay, fine, no problem. I'll get that for you as well. That doesn't need 600,000.
Yamanegi wọ́n tún ṣì ìwé ìrántí kan ni.
Using that to blackmail me was because at the end of the day, gbogbo owó tẹ́ bá tiẹ̀ sọ pé wọ́n send towards my side for hotel, for this, for paying for police, paying, it's part of the protest. Ẹ lè fún mi 600,000 torí mo fẹ́ lọ sínú estate Mohbad. Ṣé mo fẹ́ lọ wú gate mẹ́rin àbí mo fẹ́ lọ? I don't know what they want. I don't know why people are doing this. And the reason why the building came when I was going, mo ní níbo tí ẹ ní estate Mohbad yẹn.
Oh, okay, ma, mommy Rihanna. Thank you, ma. God bless you.
He mentioned a particular estate. When I wanted to go, I got the cab to that place. It turned out to be wrong stuff. Ilẹ̀ tí ń ṣú. Mo ní, ah, so you gave me a wrong address. I said, there was no time I gave you address. It wasn't me that gave you address. I said, okay, no problem. I need even the address of that home. I must enter the estate. Mo fẹ́ wọ estate yẹn. Maybe there's one or two things I can do. And I called Baba Mohbad. And then Mr. Famuyiwa rang me and said, ah, this me, blah, blah, this is Mohbad's address. Oba Iloro, number this clinic, phase 6. He gave me the entire address, phase 6, blah, blah, blah. Phase 8. Oba Iloro, number clinic, 8.
Number 8 Obayiloro kìnìkan Royal Pine Estate, Oshi. And when I got to the gate, the boy saw me. Ah, Yomi Fabiyi, ah, mo ní alẹ́ béèrè lọ́wọ́ lọ́wọ́ sáré lọ́wọ́ nǹkan ní oyè yìí mo bọ̀ sí màá rí tí máa ń bọ̀.
Destiny, ṣe fẹ́ gbọ́ nǹkan kan? Ẹ mute náà, Destiny. Ṣé mọ̀ pé Yomi Fabiyi tó ń try àti ṣe cover up lórí ọ̀rọ̀ CCTV yìí, ṣé mọye ìgbà tí Yomi Fabiyi tó ti wá ń ṣe damage control lórí ọ̀rọ̀ CCTV yìí pé kò níye ìgbà?
Kí lẹ sọ mọ́ mi lérí? Bẹ́ẹ̀ ni.
Ìgbà tó máa wá ń gbà kan, ṣe mọ̀ pé ó sọ pé tó mu tó gbé kinní WhatsApp chat pé bóun ṣe send àdírẹ́sì délébọ̀
Bẹ́ẹ̀ ni táwa jatari yesterday ń bẹ̀.
Ẹ tó mu tó ní òun send ẹ̀ sí Mr.
Òun ní chat rẹ̀.
Muyiwa táwa rí pé yesterday chat ọ̀rọ̀ tá a dẹ̀ ti sọ ní last year tó wá ń gbé yesterday chat sórí nígbà tí Yomi Fabiyi tó mu tó ní òun debunk ẹ̀ ọ̀rọ̀ April September last year, ẹ Yomi wá ń gbé yesterday chat, ó wá ń gbé wá àti seven seven way call.
Òun ní chat rẹ̀. Lómi o. I wonder o.
So kẹ́ máa wo Yomi Fabiyi o.
Wonder o.
Yomi Fabiyi ó ń ra irọ́ kúnrọ́, ra irọ́ kúnrọ́ bí bọ́sùn àti ṣe máa ń ra irọ́ kúnrọ́ ni. So gbogbo ilé tó ń ṣe yìí, òṣì ni gbogbo wọn jọ ń ṣe pọ̀.
Mọ́mì lérí. Mọ́mì lérí.
Òṣì gbogbo wọn fúnra wọn náà máa mógùn jẹ.
Mọ́mì lérí.
So bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn, wọ́n máa padà mógùn jẹ lórí ọ̀rọ̀ Joseph Aloba àti Mohbad ni.
Accountability.
Wọ́n máa padà para wọn lórí ọ̀rọ̀ Joseph Aloba àti ọ̀rọ̀ Mohbad ni.
Accountability
Ẹ máa wò ó, ẹ máa wò ó.
ló tún dá gbogbo eléyìí lẹ̀. Alákàntàbílítì tí wọ́n kọlù ẹ̀ out lónìí ló tún dá gbogbo rándanràndé lélẹ̀, gbogbo wóróworó tí sọ tí ò ní wí tí ò ní.
I thought something happened to you.
Wọ́n ní lady kan fẹ́ gba 40 million.
I had to rush out. I didn't even tell my husband. Ah, thank God you're safe. I have to be monitoring your life. That's why I got to know you are in front of Kuramed. This Biodun Lawal does not live in Mohbad's estate.
Ó parọ́.
Ibi tó sì gbé jìnnà síbi estate Mohbad. At the end of the day, I am people said, ah, wow, that's great. Somebody came to Yomi Fabiyi's rescue. And I introduced her, oh, this is a person. Yeah, I said me to thank her. They asked for her handle. She gave the handle as Biodun Lawal. It was there. What's I was saying, ah, Mr. Yomi, you really tried everything. Oh, we would like to see more. You have to stay back. Mommy, stay back. Don't forget, guys. There was no money to pay for hotel to stay back. Don't forget. Ẹ má gbàgbé pé wọ́n fi aṣọ bú mi o. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó faṣọ bú mi ńgbà yẹn, mo fi Ọlọ́run bá búra, àṣírí wọn ò lè bò wọ́n. Gbogbo ìtọ́nà bò ń bò nú àṣírí wọn yẹn. Wọn tẹ̀ sí láṣìírí tó bò náà. Ìjọ tó máa mọ̀ pé ègún ni ohun tó ti ṣe ńgbà yẹn. Ìjọ táwọn
Ṣẹ́mẹ́ni tó ń bá wí? Perry àtàyànfẹ́. Perry àtàyànfẹ́ ló ń sọ ń bẹ̀ yẹn o.
Bí èpè yẹn ṣe máa rí fóun àti àwọn Perry náà nìyẹn.
ọ̀rọ̀ aṣọ yẹn àti wọ́n tó blog yẹ o, àti wọ́n tó sọ́rọ̀ o, àti wọ́n tó ṣe yẹn.
Gbogbo wọn pátápátá wọn fara wọn, wọ́n máa fọwọ́ ara wọn mọ́ọ̀gùn jẹ ní sẹ́ẹ̀.
Ibi tẹ́ bá ẹ̀ rí, mo fi Ọlọ́run bá búra, àdá tó bá yẹ kó mo jáde sórí justice Mohbad pẹ̀lú inú méjì. Àdàbí tó bá jẹ́ pé ohun tí mò ń ṣe ń gbà yẹn o, inú méjì mo fi ṣe.
Ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ?
Àdàbí tó bá jẹ́ pé kò ń ṣe risk was not
Àti Paparano.
Àdàbí tó bá jẹ́ pé nǹkan tóun ṣe ń gbà yẹn ò
involved.
Paparano ló blog ẹ̀.
pé inú méjì lòun fi ń ṣe é bọ̀ tó ti ń finú mẹ́wàá ṣe báyìí sí.
And money, do you people have
Ẹ gbọ́ bó.
má pẹ́ kó tó pè mí sọ́dọ̀? Mo ní owó tí mo ní owó tí I'll get back to
Ìyá ò lè wá pè ẹ́. Ìyá ò lè wá pè ẹ́.
Please tap on your screen, please help us to power tap.
you. That was when I relied on the Biodun who took me to one hotel pé kí wọ́n lọ síbẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Bàtà ni pé owó yẹn pọ̀, ṣé owó yẹn pọ̀ náà bóyá àrí room àbí kankan. She now said, I said, maybe we really support waste of resources. Because owó yẹn pọ̀ wá ní okay, maybe let's go to my house. I said, call your husband. If you say you are married, call your husband. And again, one of the reasons why we have to go was because when aṣọ ti dọ̀tí, and if I have to quickly go in the morning, kí n lọ continue tí mo ṣe, mi ò lè máa wọṣọ dọ̀tí, máa ṣe advocacy. People look at it. I wasn't preparing for this. White báyìí mo wọ̀ ọjọ́ yẹn, ẹni tó bá rántí, or thereabouts. Because she was a good Samaritan, and Yomi Fabiyi even who I am, èmi ò kí ń kàkọ́kọ́, mi ò kí ń fura síyàn, mi ò kí ń package, mi ì máa kọ́ ṣe pé jẹ́ ń ṣe bẹ́ẹ̀ pé star ni mí, má jẹ́ ń gba kíní yẹn. Ilé ayé yìí ẹsẹ̀ mẹ́fà ni.
Ẹni tó bọ́ta tó lóun wá rescue mi, tó bá lóun fẹ́ fún mi láṣọ kí n wọ̀, kí la kọ́ ti fẹ́ máa ṣe. She said, ó dẹ̀ pọ́kọ́ ẹ̀, ó dẹ̀ gbé mi lọ, ó ti yọ ní àfkú kìíní kan ló, let's go. And I followed her to the house. Mo ṣe ń sọ bó ṣe ṣẹlẹ̀, mo ṣe ń sọ fún yìí o. Memory mi, mo lè má lọ yunifásitì, mo rí mi pé o. Ẹni tó bá lọ yunifásitì tó fẹ́ wọ́n mi sẹ́gbẹ̀ẹ́ gan, I try. And I followed her in her car. Bí ọdún yẹn ló wá sọ pé oní taxi tó gbé mi wá, àwọn ibi tí mo ti jẹ àwọn ẹ̀kọ́ ìyá nìyẹn o, pé the car man can be going. Since
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré.
another cab to take me back to Abeokuta that should finish the task. Tí 600,000 bá wà lọ́wọ́ mi, kí ni màá máa ṣe gbogbo rọ̀rọ̀ rẹ̀?
Ẹ mọ́mì lérí, ẹ má bínú.